Hello? Hello? Hold on, hold on, pè mí padà. Eh? No, mo ń try láti sort out one or two things lórí internet. Kí ló ń ṣẹlẹ̀? Mo ti ń record ẹ o. Mo ti ń record ẹ o tó mọ̀ pé kí ló mean? Ó fẹ́ kí n fún ẹ ní clarifications. Clarification lórí kíni? I thought as much. Yorùbá Nation declaration. Ẹ well, ló ṣàbí pé ó dà pé àwọn kan ti declare sọ pé ìlú ò lè wà kó má lò lórí, kó má dẹ̀ sí ìjòyè, kó má dẹ̀ sí oríṣiríṣi different political persuasions. That is standard. Àlè wá yẹn tì. Ah, okay, ti 28th of November ní ẹnìkan pẹ̀lú àwọn kan náà declare Yorùbá Nation tiwọn. Èyí táwa mọ̀ is ló wà ní abẹ́ àṣẹ olórí wa, our national leader, Professor Banji Akintoye àti àwọn able deputies wọn. Yeah. Alàgbà Ìgbòho àti Prof Adéwálé Adéníran and some other responsible Yorùbá leaders. Àyẹn ti wà. Jọ̀ọ́ òde jẹ́ kí n pè é padà. Àwọn olóńpè ní mùmú. How dare you? Oh, okay. Àwọn tán believe nínú 28th November kìíní, àwọn ẹni mumu. Of course, the mumu is all over the place. Mumu wà all over the world now. Ó kàn yín pé mumu àwọn civilized country, wọ́n máa ń guide wọn, wọ́n mọ ibi tí wọ́n ti lè ṣe mumu sí. Torí kò sí nǹkan tó fẹ́ fi bò wọ́n, kò sí nǹkan tó fẹ́ bò fún wọn. Wọ́n fi nǹkan tó máa fi pamọ́ á jẹ́ bóyá nǹkan ogun tàbí bẹ̀ policies tàbí anything tó bá relate mọ́ wọn, wọ́n láti sọ síta náà. Láì ní wọ́n á fi yẹn bò fún wọn fún kínni. Ọ̀dọ̀ wa ni wọ́n ti ń fi gbogbo nǹkan bò. Ẹni tí wọ́n bá bò pa wọn ló ní kinní kan, ẹ jẹ́ kán bò, ẹ jẹ́ kán tọ́jú ẹ̀ nà. Ṣé ọ̀rọ̀ wọn fẹ́ declare ìlú, ṣé ìlú wọn, ìlú tí wọ́n declare wá dàbí pé wọ́n fẹ́ gba abúlé Ẹ̀gbá lọ́wọ́ àwọn tán ní tán dábẹ̀ sílẹ̀ tẹ́tẹ́lẹ̀? We are talking of a whole nation. Eh? Ẹ bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Ẹnìkan náà ó dà pé nìkan láàrin àwọn people tá à ń wí, òun nìkan lọ́lọ́run ládírẹ́sì ẹ̀. Àwọn tó kù, òun nìkan ló máa ń béèrè. Àyìnbá tún béèrè ẹ̀yìn ìgbà tóun jẹun tán, tóun tiẹ̀ fẹ́ lọ sùn, lọ́lọ́run tún ní hold on lágbájá, ó tún kù nǹkan kan kan tó tún fẹ́ bẹ́ẹ̀ sọ o. Tẹ́ bá ti dé Yorùbá Nation, ṣe ni kí o ṣe kinní kan. Òun nìkan ládírẹ́sì Ọlọ́run. Àwọn tó kù yẹn rè, òun nìkan ló ní access Ọlọ́run yẹn nípa reclaim. Ibo ló ti, Prof, ibo ló ti ń gbọ́ gbogbo ààrẹ òyà ìwọ bọ̀bọ̀ yìí? So o ti ẹ̀ ń follow gbogbo àwọn tí wọ́n ń sọ ní Yorùbá Nation. Ẹ ó náà máa tún ṣe reclaim. Mi mọ̀ bóyá reclaim land tàbí bí ṣe wọn pé sand, wọ́n máa ń sandfill ilẹ̀, wọ́n á tún reclaim, wọ́n á tún ṣe kinní kan. Of course, ìyẹn ń ṣe road map. Àwọn tí wọ́n ń pè mumu yẹn, they are good to be mumus, they are good to go, because all we need to say to them ní kó kàn máa invoke ọ̀rọ̀ Ọlọ́run, ó ṣe gbàdúrà tán pẹ̀lú Ọlọ́run ni Ọlọ́run fún ẹ ní kinní kan, ó fún ẹ ní ọ̀dà òun lórí. Àwọn nìkan ló máa ń rí Ọlọ́run, àwọn nìkan ló máa ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, àwọn nìkan ni o. Eh? Of course, that's carry me. Carry me declaration ni èmi tí mo sáré ṣe. Ìyẹn wà láàrin àwọn èèyàn náà, especially Yorùbá. Ìyẹn wà láàrin dáadáa, carry me life. Mi ò mọ̀. Gbogbo look, ẹnu ni mu, ẹnu náà fi mú àwọn mùmú. O ní láti fi nǹkan kan tàn wọ́n ju pé kókó fẹnu promise wọn. Kò ní wàá ṣègbà wàá ṣàwo. Structure lọ́hùn lọ́hùn, bó náà ti fẹ́ rí structure.
Ẹni tó ń sọ̀rọ̀ gangan, ọmọ ibi tó ń gbé, ọmọ address, ọmọ who is he. All what people know about ojú pé 2015 ó fẹ́ ṣe governor Lagos, mi rò pé gba 10 votes. Ó gba vote àwọn ọmọ yàtọ̀ àwọn family. Yeah. Bọ̀bọ̀, I need to go now. Ṣùgbọ́n wàhálà ẹ̀ pọ̀. Àní nǹkan táwọn mùmú bá fẹ́ gbọ́ náà máa gbọ́, kò sí nǹkan tó lè sọ fún wọn. These are devoted, dedicated, designed mumus that they are grow up to be believing everybody. If you don't believe in everybody, 60 something years tí gbogbo wa tó máa ń sọ nìyẹn. Àwọn á ṣe fún yín, àwọn á ṣe fún yín. 62 years on, kò síná, kò sómi, kò sọ́nà, kò sóúnjẹ, economy, kò sí, àwọn ọmọ ò lè lọ sí school. Of course wọ́n yìí ń ṣe, ṣé wọ́n ṣì wà ń bẹ̀? Mo ní tí àwọn mọ̀mọ́ fẹ́ gbọ́ ni wọ́n máa ń sọ fún wọn. Ìwọ fi research center ẹlẹ́ kó bẹ̀ sí ẹ play to the kinní, kó máa mú àwọn èèyàn mú, kó máa promise wọn. Ṣe kinní kan sọ́nà Ògèrè, wá sí sọ́nà Ìjẹ̀bú, ọ̀nà Pàjà, tàbí ibì kan nílọrin tàbí Oǹdó, Àkúrẹ́, ṣe máa bẹ̀ sí promise, ṣe promise náà fún wọn náà nìyẹn. Tó bá dẹ̀ fẹ́ kí mò ń ẹ̀ títí rinlẹ̀, wá máa fún wọn ní bí ₦500 every other days. Ó ti ẹ̀ dá àwọn tó ń gba dollars. Ò gbádùn wọ́n bọ̀. Oh yes, now the mumus, they announcing ni pé àwọn dẹ̀ ti ní, wọ́n ti gbàjọba, wọ́n ti gba declaration. Èmi wá wọn headquarters wọ́n wà. Ìyẹn ti tó wọn, bí ọ̀sán yẹn lásán fún wọn, ìyẹn ti tó wọn náà. Wọ́n ti ní leader wọn sìn. According to leader wọn náà, ti ní chief of staff, minister of work, minister of kìnní kankan kan ló dẹ̀ kú ká dẹ̀ mọ́ bí headquarters wà. So irú àwọn tí wọn àdẹ tí ṣe wọ́n máa lọ sí Yorùbá land. Àkàndẹ̀ wọn bí wọ́n àti bo lọ́fíìsì wọn wà. Country wo wọ́n ní wọ́n ń bò yẹn náà ni. Ẹ̀ ń bò pé ẹ declare, ẹ̀ ń bò. Country kan ti ṣe kinní kan, wọn ò fẹ́ jẹ́ kán mọ̀. Báwo lè ṣe tún fẹ́ gbàyàn, báwo lè ṣe fẹ́ múyàn ní ọ̀bọ jùrú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ? Ẹ fẹ́ jẹ́ kán mọ̀. Kí lẹ fẹ́ jẹ́ kán mọ̀? Nǹkan bá ṣe kinní kan, ẹ jẹ́ kán cover, ẹ jẹ́ káwọn kan ṣe. Oh my God. Ọlọ́run ló mà ní kíyàn lọ léèwé o. Ah, orí yẹn sọ, ṣé bí bọ́n ṣe bó ṣe gbá wọn náà nìyẹn ní May ní gbogbo kínní ẹ, ó dà pé every other 3 3 months ni May wọ́n máa ṣe kinní kan, September 20. Ah, tán bá ti dé, tí Buhari bá ti dé Amẹ́ríkà, torí kinní yẹn gan ló tiẹ̀ ṣe ń lọ sí Amẹ́ríkà o, UN tó bá ti débẹ̀, ọ̀rọ̀ Yorùbá nation ló máa kọ́kọ́ sọ náà, kó tiẹ̀ tó sọ nǹkan míì. There was a short clip fún yẹn tí mo send ẹ̀ sí ẹ. Ìyẹn sì fresh in our memory. Oh, of course, for any sensible tó bá ní minimum ọpọlọ, a mọ̀ pé national leadership là ń dúró dè. National leader ọ̀dẹ̀ ti sọ wípé àwọn ń ṣe all necessary preparations or no preparations. Tó bá ti ready, they will let us know. Oh, ṣé ńgbà tán ṣe ti Sri Lanka wọn plan ẹ̀? Àbí gbà tán ṣe àwọn other rallies all over the place, wọn kì í plan ẹ̀ ni? Ẹ fẹ́ ṣe rallies, kò sí structure kankan tí èèyàn lè sọ pé òun rí yìí. So àwọn tán wà ń there, let's give them the time to do it. And declaration can be done anytime. Declaration of a new nation, níjọ́ tí a bá máa ṣe gbogbo all over the world, àwọn press, àwọn tó ń dá sí àtàwọn tó ń dá sí, gbogbo wọn must be, they will be there, they have to be there. Ó ṣe jẹ́ pé àwọn nìkan la máa ń ṣe nǹkan bí sọ̀dọ́ism. Wọ́n ti declare, àwọn kan láwọn dẹ̀ believe in ẹ̀, àwọn kan ṣe kinní kan. Ẹ kàn ní láti máa sọ pé declare ó ti tó fún wọn, ó ti tó fún àwọn kan, ó ti tó fún wọn. Ìyẹn náà bá káàkiri. Ẹnìkan náà sọ, ẹ mo bá èèyàn wa kan sọ lánàá, ìgbà tó ń dẹ̀ tún lọ́lé tó ń túbọ̀ sí lòun wá rí pé ó better kó pẹ́ ju pé kó yá káwọn kan máa sọ kọ́ńtọ̀kọ́ńtọ̀ fáwọn wọ́nranwọ́nran. Then tó burú bẹ́ẹ̀ ni pé I can tell you before you go, ó tẹ̀ tí wá àṣírí ẹ̀ tí wá tún sìn. Wọ́n ti date náà fi ń kún wọn lọ́bẹ̀, date oríṣiríṣi àtọ̀rọ̀ oríṣiríṣi. Ṣé o mọ àwọn èèyàn wa, they are too religious. They are not just godly, no, they are not godly, they are just religious. Ẹ̀sìn. Ọmọ, I need to go now, I need to go now, I need to go to my kini. Jẹ́ ká sọ̀rọ̀ later, ó ṣe.
Ṣó dẹ̀ ti ẹ́ o gẹ̀ẹ́sẹ̀ nìyẹn? Okay, pè mí later. I need to go now. O ṣé, o ṣé ọ̀rẹ́ mi. Thank you very much. God bless you. O ṣé o. Ẹ tí wọ́n bá ṣí embassy ibi tí wọ́n ti fẹ́ gba political kíní passport àti owó náà máa náà àdúgbò ẹ̀ máa tí n bá gbọ́ máa sọ fún ẹ. Tó bá fẹ́ dúró de ti original, oh, you can do with this counterfeit illegal declaration tá a rò lórí tá a rẹ̀ lẹ́sẹ̀ tá a ní nǹkan kan. Ìjọba mi kí àwọn àtàwọn. Okay, later, bye bye bye.